Kí làwọn Fúlàní ń ṣe láàrin àwọn Àmọ̀tẹ́kùn tó fi di pé wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn pa àwọn ará Akinlàlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Gbogbo àwọn ìbéèrè yìí náà ni Alhaji Oríyọmí Hamzat ń béèrè o, tí wọ́n ń fọ̀rọ̀ sílẹ̀, tí wọ́n ń ké tantan sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n tètè ṣe ìwádìí o, nítorí pé ẹ̀rí àwọn èèyàn sọ ẹ̀mí nù. Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ yìí náà ni wòlíì Marcus Tibetan ti sọ nípa pípa àwọn èèyàn bó ṣe pọ̀ lábẹ́ àlééfà tá a wà nínú ẹ̀yẹ. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí lágbára o. Wòlíì Tibetan ṣàlàyé ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, kò wá tán síbẹ̀ o. Nínú fọ́nrán náà láti rí káàkiri tí àwọn Fúlàní darandaran, àwọn bandits tí wọ́n ti wọ máṣíìnì lọ pàdé àwọn tí wọ́n fẹ́ bá ṣe ìdúnàádúrà, tí wọ́n fẹ́ bá ṣe peace meeting. Ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe wá rí báyìí tó jẹ́ pé àwọn apààyàn gangan gan náà ni wọ́n tún gẹṣin tí wọ́n gun máṣíìnì bíi lọ́balọ́ba láti lọ́ọ́ ṣe peace meeting? Ẹ rí i pé nǹkan ti yí padà, nǹkan ti di nǹkan míì báyìí. Ẹ̀yin èèyàn wọ̀, ọ̀rọ̀ rèé o. Tẹ́ bá tún wá wo fọ́nrán ìlẹ́tùn rí níbi tí àwọn èèyàn tiẹ̀ ń sọ pé irú àwọn ọlọ́dẹ tó fẹ́ lọ wọnú igbó láti lọ bá àwọn bandits yìí, pé irú nǹkan báyìí gan la fẹ́. Kódà nínú fọ́nrán, nígbà tí ẹ bá gbọ́ Oríyọmí, ẹ gbọ́n ibi tó ti ń béèrè pé ṣé ní pẹ̀lú gbogbo ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tó fi ṣe test run yìí náà ni state police ti fẹ́ jáde, báwo ló ṣe máa jẹ́? Ẹ já gbóhùn lẹ́nu Oríyọmí Hamzat. Tá a bá gbọ́, á wà gbọ́ ohun tí wòlíì Tibetan tí wọ́n sọ.
Ọ̀ṣun, àwọn Àmọ̀tẹ́kùn yín, wọ́n ní Fúlàní wà ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ nù, bó ní Isa Jamiu Fúlàní ṣe di Àmọ̀tẹ́kùn? Ṣé bára ń tá agbámọ̀tẹ́kùn kalẹ̀ fún náà ní láti gbógun ti àwọn Fúlàní tí wọ́n ń dà wá láàmú nílẹ̀ Yorùbá? Alákọ̀ọ́kọ́ nù, àwọn darandaran tó di darandaran. Alákọ̀ọ́kọ́ nù, kìí ṣe àwọn Fúlàní tó dáa, àwọn Fúlàní burúkú la fẹ́ gbógun tì. Kí ni Fúlàní tí wọ́n ń wá nínú Àmọ̀tẹ́kùn? Ìbéèrè àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn yìí tí wọ́n láwọn pa àwọn bandits, inú ìlú Akínlàlú ni wọ́n gbébọn lọ. Àwọn òkú tí wọ́n gbé wá tí wọ́n pè lókùú bandit, àárín ẹ̀dẹ̀ ni wọ́n ti yìnbọn fún ọmọ bàbá ìtójóbìnrin. Inú ìlú ni wọ́n ti lé àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti pa wọ́n. Ṣé bandit nìyẹn? Ṣé bọ́lọ́pàá ṣe ń operate nìyẹn? Ṣé òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe bó ṣe ká ṣe nìyẹn? We are talking about state policing. Báwo ni state policing ṣe fẹ́ work báyìí nígbà tó yẹ pé Àmọ̀tẹ́kùn tá a fi test run ni wọ́n ń yọ àáké, tí wọ́n ń yọ àdá lọ káwọn èèyàn mọ́nú ìlú? Kí ló dé tán make arrest tán bá suspect wọn? Kéṣe inú gbóná ti bá wọn. Ìbọn wo náà bá lọ́wọ́ àwọn ẹni yìí? Àdá wo náà bá lọ́wọ́ wọn? Fà wo náà bá lọ́wọ́ wọn tó fi pa wọ́n dànù bẹ́ẹ̀? So after investigation now, tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun bá mọ̀ wípé these people are not bandits, they are not kidnappers, they are not bandits, what will be the replacement for a human that has just two children in her life and the two vanished because of the Amotekun's operations, because of the unprofessionalism operation of Amotekun in Osun State? So what do we do now about the report that says the Amotekun in Osun State have captured the bandits and they have killed some of them, and the corpse deported at the morgue happened to be the corpse of the children of Akinlalu village, Akinlalu town in Osun State? Osun State government. So what are we saying about this? What are you doing about this? And I know the governor of Osun State to be Ọmọlúàbí, complete Ọmọlúàbí, complete gentleman, a righteous man, the man that knows the right thing and follow it all the time. Please let the rule of law prevail. The Amotekun that operated in Akinlalu town, the Amotekun that killed the children of Akinlalu, let them be brought to book. Let them be brought to book. Ẹ ti pọ́ ọmọ ìyá ẹ̀ méjì, kò sí tẹ̀lé ṣe tó lè ti ọmọ rẹ̀ méjèèjì mọ́. Ẹ ti já sí o, ẹ ti sọ́dà gan alẹ́. So ìbéèrè sí ni pé Ọ̀ṣun State government, àwọn Àmọ̀tẹ́kùn yìí sọ pé àwọn pa bandit.
Inú igbó wo ni wọ́n ti pa bandit? Sẹ́nu igbó l'Akínlàlú? Tí wọ́n bá jí kòkó gbé, tẹ́ ẹ fẹ́ mẹ́ni ó jí kòkó gbé, ó lè tó jí kòkó gbé sọ ẹ̀kẹ́ pa wọn ni. Can't you just make the arrest and do your proper investigation? Ṣé irú iṣẹ́ wo làmọ̀tẹ́kùn lọ ṣe tó cover ojú? Irú iṣẹ́ wo làmọ̀tẹ́kùn ṣe tó mú àáké wọnú ìlú tó ń pa àwọn èèyàn? Ìlú Akínlàlú, kò sí àlàáfíà ń bẹ báyìí. Ìlú Akínlàlú, wọn lè sùn mọ́. Ìlú Akínlàlú, àwọn abiyamọ ń sunkún. Ìlú Akínlàlú, àtọmọdé àtàgbàlagbà ń gbára yálẹ̀. Èmi yóò kú àwọn ẹni ẹnu àgbàrá ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni mo rí ẹ̀jẹ̀ tó sàn lọ báyìí lára ògiri. Mo rí ìyá kan tó rìn lọ bọ́ ọmọ kan tí wọ́n pa sójú títì báyìí. Ọmọ yín ni?
Èèyàn mẹ́jọ ti wà lọ́sùn. Ó fọṣọ lálẹ́ ní bàbá.
Gbogbo evidence ló wà lórí fóònù.
Ọmọ Nàìjíríà, tó bá yẹ pé Adémọ́lá Adélékè ti gba ọ̀tá ẹ̀ sínú ìjọba, tó bá jẹ́ kó ti gba ọ̀tá ẹ̀ tó fẹ́ bring it down sínú iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, number one ni pé gbogbo àwọn ọmọ Akínlàlú tó wà nínú iṣẹ́ Àmọ̀tẹ́kùn, àkókò ti tó báyìí láti kó wọn jáde kẹ́ ẹ ṣèwádìí.
Ẹ bá ní kún wọn.
Ẹ bá wa kó àwọn ọmọ Akínlàlú tó wà nínú Àmọ̀tẹ́kùn, ẹ kó wọn jáde kẹ́ ẹ ṣèwádìí, torí pé wọ́n ti wá parọ́ fún ìjọba pé bandit làwọn pa.
Iná mọ́ mi.
Inú ìlú ni ẹ ti wá pa ọmọ ọlọ́mọ o. So ẹ̀yin tẹ́ bá ń wò wá jákèjádò àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ.
Ayọ̀ mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa communicate Adémọ́lá Adélékè, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ bá wa àkẹ́ṣe lórí ọ̀rọ̀ yìí o, torí gbogbo nǹkan ni wọ́n máa sọ dòṣèlú, kí wọ́n má ti ṣe lè dòṣèlú mọ́ yín lọ́wọ́. Please do something about this, please. We are begging you, please.
Then bó ṣe ń ba lọ ń sìn, kò likely tí Buhari bá wà ní àpáàdì one níbi tí wọ́n ti ń jó tí òkè stop, òun láti wà ní 1A and 1B, because iye tó ń pa ní Benue, Buhari ẹ̀tẹ̀ sí kókó sí lọ fáwọn èèyàn, àwọn ẹ̀ ti wà gullible tí wọ́n sí wọn. But àwọn eléyìí tí Bọ́lá Ahmed Tinubu yìí ti le ju ti time.
Ìyẹn ìpakúpa tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní Kwara.
Ẹ̀sà, wọ́n ti tún pa ní Benue nígbà tó dé yìí, wọ́n ti tún pa again ní Plateau, wọ́n ti tún pa again ti Kwara ń sàmójọ́ tó máa dúró. Owó tí Yahaya Bello mú tó jí, ó tó nǹkan tó finance another police, another 10,000 police or 20,000 police nílùú yìí. But nítorí pé ó ti jẹ́ ọmọ party, ó ti gbẹ́ kòtò sọ́nà nígbà tí wọ́n fẹ́ dìbò, wọ́n ti ń darí jì díẹ̀ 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 díẹ̀. Yahaya Bello rẹ̀ fi gọ́ọ̀mẹ̀ntì ìlú yẹn lẹ̀, ó sì dùn wọ́n mú lọ́fun. Lẹ́yìn yẹn ló tún lọ fẹ́ yàwó kẹrin lẹ́nu ọjọ́ 3 yìí. Ṣé irú àwọn yìí lè ṣòro fún Nàìjíríà dọ́là? Ṣé àwọn tout wọ̀nyí náà ló máa ń labà pè ní APC? Then when you look at the Omiṣore, wọ́n pẹ̀lú àwọn tó lọ fi ṣètì board BOT ní time tí Tinubu fẹ́ wọlé. Ẹ mọ iye owó tó sọnù, kò ṣeé sọ síta. Nígbà tó Omiṣore kúrò ń bẹ̀ tán pátápátá, ó ṣètún decide láti ra mọ́tò fún Ọ̀ọ̀ni. Àwọn mọ́tò tó ń rà fún Ọ̀ọ̀ni wọn ló kọ̀ sí wàhálà tí èmi ní number one, èmi number two, èmi number three. Ṣé ìyẹn ni problem Nigeria for now? Kí n dìde bí ìsìnkì ní I'm the best, I'm the best shepherd ní gbogbo abúlé ìrókò. Am I crazy? How could I be best? Ó ní Olúwa kọjú ìjà sí agbéraga, ó nínú dídùn sí kí ni onírẹ̀lẹ̀. Wá kí ni wọ́n rí torí wọ́n fi wú? Who are the legitimate traditional rulers in Nigeria? They were all handpicked. Wọ́n pick wọn lẹ́gbẹ̀ẹ́ títì tó kó wọn síbẹ̀. Even Aláàfin tó kú the other time, mọ́tò park ló ti ń ṣiṣẹ́ agbèrò. Eléyìí tó lọ, then eléyìí tó tún padà wá yìí ń sìn ní Manitoba, pásítọ̀ ni. Ẹ wo gbogbo bí kankan ní ìṣe rí o, kí wàhálà yìí tó dé bá wa àti mọ̀bí tó ti ń bọ̀ o. Pásítọ̀ ni, ìyàwó ẹ̀ náà pásítọ̀. Lẹ́yìn nígbà tí Mákindé lọ mú wá ń sìn pé kó wá jẹ Aláàfin tipátipá àti bàbá Wándé. Wándé kan wá gbèsè ní o, kì í ṣe Wándé mọ́ o, ó ti gbèdé. Ó yẹ kí bàbá Wándé ṣe, ó yẹ kí ojú máa tì níbi tó wà as a useless and rubbish onífá. Ó yẹ kí ojú máa tì í, useless professor ó nìyẹn. Ìwé tó wá kà, ó ti fi pa Ìbàdàn lára, ó ti fi pa Ọ̀yọ́ lára, ó nìyẹn. So lẹ́yìn tí yẹn kúrò tán, wọ́n fi Aláàfin síbẹ̀. Aláàfin ò tí ì ṣe ọdún kan o, ó ti pa bàbá ọba tó wá láti Amẹ́ríkà. Ó yẹ gbógun ti máa bẹ́ẹ̀lẹ̀ lórí yẹn láyọ̀tọ̀ ó ti lórí pé àwọn bíbí yẹn yọ̀ ọ̀dẹ̀, wọ́n yọ̀ ọ̀dẹ̀. Then again, lẹ́yìn tí yẹn tó lọ, ó tún sọ fún un pé òun ju Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ju Ọ̀ọ̀ni. Ṣé ìyẹn ni wọ́n gbà fún Because ó ti rí formidable salary tí tó máa fi kú tẹ́lẹ̀, bí adúró bí gbogbo ẹ̀ ló ń bá káàkiri. Ibi táwa ti gbà kọjá náà ló ń jẹ́ ìgbà tí wọ́n ṣe léèyàn kan pè ojú Mákindé ti já, ojú bàbá Wándé ti já, ojú gbogbo wọn ti já. Ojú ẹni tó kù tó máa já ń sìn lójú Tinubu tó fi Ọ̀ọ̀ni síbẹ̀. Bọ̀tọ̀ ní ojú Ọlọ́run Tinubu náà ti ń jà. Nígbà tí ọba Ọ̀ọ̀ni máa bẹ̀rẹ̀, obìnrin ló kójọ, òórùn ló kójọ sílẹ̀, àwọn ìyàwó, àwọn àfẹ́kù ọ̀nà àfẹ́ gbogbo ẹ̀. Leviticus, Deuteronomy sọ̀nà, ó ní ẹnikẹ́ni tá a fẹ́ tí a bá virginity ní ilé, àbí bàbá tó fi sọ́kọ àti ìyá tó fi sọ́kọ, ó lọ ẹ̀kọ́ mú wọn lọ sẹ́nu ọ̀nà, wọ́n ṣe kí ni kọ́nà wọn kó tó sọ nìyẹn. Bọ̀tí ní gbogbo àwọn ìyàwó oníyàwó tó ti fẹ́ kù tó ń jẹ gbogbo ẹ̀ ló kó mọ́ra. Dẹ̀rùn rẹ̀ ti rí mọ́tò tí bàbá àti ìyá ògùn rí ló kó síta. Ní táìmì àdẹ̀rùn tó pé tíṣà ló yẹ kó ṣe Ọ̀ọ̀ni, dẹ́nu ẹni ìtàn ló yẹ kó ṣe kí ni ló yẹ kó ṣe Aláàfin. So gbogbo ẹ̀ náà ti dàrú. So fún àti gbogbo wọn bá dàrú pé kí la fẹ́ pé Ọlọ́run wá ṣe nínú kan rúdurùdu? All these are just too, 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 too barbaric, excommunicated and denounced. It's not acceptable to everybody. Even Rotary, only what we're doing, will it be beneficial to all concerned? And if it's not going to be beneficial, we pull out. So Tinubu needs to be very, very, very careful. Torí bọ́n ṣe ń bá lọ yìí pàápàá, wọ́n fẹ́nu kún Shettima gbẹ̀wọ̀n ló pẹ̀lú àwọn tó kó Boko Haram wá sí Nàìjíríà. Ó wà ní record, ó dẹ̀ ní vice president. Ẹ jẹ́ kó bá wa bẹ́ẹ̀, kó fi salary ẹ̀ tó ń gbà yìí, kó ṣe kí ni, kó fi kó àwọn pípọ̀ yìí padà. Then níbo ló fẹ́ gbà fi Muslim Fúlàní sí Nàìjíríà ń sìn? Gẹ́gẹ́ bí history Nàìjíríà tó máa constitution is Yorùbá, Igbo and Hausa. So ẹsẹ̀ kẹrin yìí, níbo la ti rí? Ṣé àwọn Saudi Arabia ló gbélé wa lórí ni? Nǹkan tó ń dẹ̀ ń ṣe, àwọn Fúlàní wọ́n ti jìyà kú ní Cameroon, ní Bangui, everywhere. Kò síbi tó wọ́n ti try, wọ́n fail gbẹ̀gbẹ̀ ni. Kí ni wọ́n wá ilẹ̀? Dókítà wo ló wà láàrin wọn? Nàìjíríà bí wọ́n ti sọ Fúlàní di dókítà tó ti nípa ní gọ́fìmẹ̀ntì tó ti ń ṣe gbogbo ẹ̀. I want to look at the northern states. About 13 of the states was ruled by the Fulani. Where are the Hausas? Where are the Hausas there? Yes, sir, this injustice. We cannot get a formidable nation. Kí gbogbo wàhálà Tinubu kó má já sófo. Lẹ́yìn jẹ́ kí kó yé Tinubu pé ṣòro ti pé owó tó pa ní England, England ló máa ná. Lẹ́yìn tí ìjọba bàbá kan wá tó bá wá tó wá tó lọ, wọ́n á fún ní tiẹ̀, ó ṣe tó bá wà gbowó yìí, máa lọ gba tiẹ̀. Lẹ́nu owó yẹn ní láṣẹ ìwá àṣẹ ìbọ̀, àwọn kan ló máa ná. Ó dàbọ̀ owó tó ń pa ní Redeem, owó tó ń pa ní Deeper Life, owó tó ń pa ní Mountain of Fire, owó tó ń pa ní Celestial Church, àwọn ọmọ Ọ̀ṣọ́fà ló máa take the lion share. Ọlọ́run ò dá sí, Ọlọ́run ò ní ìdí kankan lọ́wọ́ wa. Oko ló yẹ ká máa múra wa, ká máa fi ara wa dáko káàkiri, as was in the book of Genesis 5 from verse 6 to 10. Only when God was 600 years old, 400 years old, 300 years old, after having a good producing farming, he begat a wife and has two children. Then when you look at the book of Deuteronomy, Deuteronomy 8 from verse 10, ó ní Olúwa, èmi Olúwa ló máa ń múyàn níláárí, ọlá ọwọ́ mi ló wà. Then when you look at Proverbs 3, 4, 5, 6, and 14, 15, 16, only what you are going to become in this world, ó ti wà lọ́wọ́ ẹ̀. So that's why I was telling the church member, ẹ jẹ́ change the pattern ní ẹ ń bá nǹkan tí Jésù sọ, ẹ ń bá jà. Kí ni Jésù ní ká ṣe? Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ kí ó dé, ìfẹ́ tìrẹ ní kí a ṣe kí ni kí a ṣe láyé. So ìyẹn a máa rókàn lọ́kàn wa pé ṣé à ń ṣèfẹ́ Ọlọ́run ṣá? Kí ni ìfẹ́ Ọlọ́run? That is the book of, when you look at what he said in the book of Exodus 20 from verse 1 to 10, that's the law. Then Deuteronomy 28 verse 1 to 13, that's the law. Ó ní yóò sì ṣe tí ẹ̀yin bá fi ara balẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run yín. Àwọn owó tó wà gọ́ọ̀mẹ̀ntì yìí ti ya èṣù. Look at the money they are receiving in Senate. They will just go there and sleep and get break and do the, what are they doing for getting break? Then when you look at the House of Assembly, the same thing. Akpabio was a wrong person for Tinubu. I never knew where they met and have the table.
You should know today, all these cabinet need to be resolvent. He cannot get anything. Ọmọ bàbá to all of them, all the big, big people, Osinbajo, that got contract from Tinubu, from all the parastatals. They are not doing the contract. We did not see anything that government is in place. Àrà pẹ̀rẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wà kílì yìí nìkan la rí. Then go kọ́ àwọn senator kan lọ́bẹ̀. You should give the senators ammunition. You bought some ammunition for Nigeria. We only had it on pages of newspaper. Where are the helicopters? Where are the bombers? Where are all these things, Tinubu? Tó ń bá dẹ̀ tó fẹ́ jáde lọ bomb, wọ́n máa mistarget nínú ọjà náà, máa ju bomb sí. Killing innocent people again. Èló ló tún kù sínú account wa? If you are taking somebody, you are taking 50 billion. Ó kù kí wọ́n gbé èèyàn sí kan gba 1 billion. Gẹ́gẹ́ bí abikàn dáadáa Adébóyè sọ. Adébóyè pàápàá is a terrorist. With what he's doing in Redeem, is a terrorist. Where are these big, big pastors? They are all terrorists. Tó bá ti fún wọn ní tiwọn, that's the end. That's the end. So Tinubu láti mọ̀ pé ibi tó wà sí, a máa béèrè nǹkan tó pọ̀ lọ́wọ́ ẹ̀ o. Tí kú bá mú Buhari lọ, tí kú ò bá tètè mú lọ, tó bá ṣe tán, a máa bá a fà o. A máa béèrè lot of them. Kí ló wà nílé Tinubu? Kí ni Tinubu sáré ẹ̀ ń sìn? Ṣáyà ni, àbọ̀mọ́ ni, àbíta ni? Nígbà tó Ọlọ́run bá ní kó wá ràn wá lọ́wọ́ ń sìn, ṣé àrínà lọ́wọ́ ń sìn? Ṣé àwọn tó ń pa aya, tó ń pa ọmọ, tó ń pa everybody ní Kwara ń sìn, ṣé wọn ò ní rántí rẹ̀ jí mọ́? Lẹ́nu òṣèpá tó ń lọ, ọba kan jẹ lọ sọ́dọ̀
Olúbàdàn.
Olúbàdàn, wàhálà dẹ̀ wà. Olúbàdàn náà tún dé, ó lóun máa try fún, òun máa try fún Ìbàdàn. Kí ló tún fẹ́ ṣe fún Ìbàdàn? Ìbàdàn ti lórúkọ burúkú kí Ládọjà tó dé náà. Ìbàdàn kì í ṣiṣẹ́, wọn láìkọ obìnrin nínú oyún, wọn lè bóbìnrin sòkú lọ́dọ̀ bá di lálẹ́, wọn tún jà àṣàmú egun, wọn ti kiri ẹran bí wèrè lọ́sùn ní dìde lẹ́yìn, wọn tún wá lọ sí ilé ìyá táwa, wọn lè gbẹran jáde kan tó padà wá, kan tó bóbìnrin mẹ́ta sùn kan tó padà wọlé. Lẹ́yìn bó dẹ̀ tó open company síbẹ̀ náà, àwọn náà ló máa jẹ ẹran. So kí ló tó expect? Kí ló fẹ́ tún ṣe tó yàtọ̀? Kí ló tún kù tí yóò ṣe? Kí ni Ládọjà tó fẹ́ ṣe? Ó fẹ́ kọ́ University of Ìbàdàn míì ní náà. Ó náà kàn máa rí tiẹ̀ jẹ́ díẹ̀. Gbogbo ọdún náà tó máa lọ sí, ó lè máa lò tọdún 6. Kì í ṣe young, kì í ṣe pé èèyàn young lèèyàn fi ń kú. Oyè tó ń gbélé lọ́wọ́, kì í ṣe primary five ló wà, kì í ṣe 10 years old. Gbogbo nǹkan tó ti jáde lára ìdókòdó àti gbogbo atrocity tó ti fẹ́, ó ní àjàlẹ̀, ó lájà òkè, ó lájà kínní, gbogbo ẹ̀ náà ló ṣe wà record ẹ̀.
Ẹ ti gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá. Ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wòlíì Marcus Tibetan yànnàná. Bẹ́ẹ̀ náà lẹ sì ti gbọ́ ẹ ti Oríyọmí Hamzat tó ń béèrè àwọn ìbéèrè ẹ tó ṣe pàtàkì, tó ṣe kókó lórí gbogbo àwọn iṣẹ́ burúkú tí àwọn Àmọ̀tẹ́kùn ń ṣe. Ẹ tó sì ń béèrè pé ẹ ṣé Fúlàní náà ti wá wà láàrin àwọn Àmọ̀tẹ́kùn ní báyìí? Ẹ wo nǹkan bẹ́ẹ̀ o. Ẹ ibo lọ̀rọ̀ yìí, ibo ló máa já sí gangan? Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì táwọn èèyàn ò lè sùn, ẹ̀ẹ̀kan pa ojú wọn méjèèjì dé mọ́ yìí. Ẹ dá sí, ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Alọ́ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.